Ẹ̀yin tèmi, apá kìíní fíìmù tí a mọ̀ sí Alààyè Ọkàn, ó ti ń show lórí OAFP TV báyìí. Ẹ tara ṣàṣà, ẹ máa sáré lọ síbẹ̀ láti lọ wo apá kìíní fíìmù yìí. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti lọ wò ó. À ń bọ̀, nǹkan tí a bá wálé ní kọ́ nìyẹn. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, fún gbogbo àwa tí a ti wo apá kìíní fíìmù Alààyè Ọkàn, kí ni ẹ rò wípé yóò ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí? Àti wípé ò yàtọ̀ sí yẹn, ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Alààyè Ọkàn? Ẹ tẹ orúkọ òṣèré yìí, ẹ tẹ̀ sí inú comment section. Ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀, ká lè sọ bóyá òun ni best actor tàbí òun kọ́ ni best actor nínú fíìmù náà. Ẹ̀yin tèmi, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n à ń relé ní báyìí. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀, ó dìgbà.